ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá tí ṣe Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá ní ṣe fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tí alkiyama Ọlọ́run ó fi dé. Ìlànà náà la rí pé à ń lọ díẹ̀díẹ̀ ń bẹ̀ yìí. Ọlọ́run jẹ́ kí agúnlẹ̀ ayọ̀, Ọlọ́run kó fẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà náà dáadáa jù báyìí lọ. Gbogbo ohun tá à ń rí ṣe lẹ́sìn Ọlọ́run lójú ọ̀nà yìí, Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa. Gbogbo àwọn àáfàá wa, àwọn òbí wa tí wọ́n ti rìn lójú ọ̀nà náà, tí wọ́n sì ṣíráre, tí wọ́n tán dáadáa, bẹ́ẹ̀ látòrí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Alori, ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ Ọlọ́run bá ní ṣe fún wọn ní alqiyama. Àwọn bàbá wa Sheikh Shitu Thani ní Sakété, ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ Ọlọ́run bá ní ṣe fún wọn lálqiyama. Àwọn bàbá wa Khalifa, ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ Ọlọ́run bá ní ṣe fún wọn lálqiyama. Àti gbogbo àwọn ìyá rẹ̀ àti gbogbo àwọn àfáà rẹ̀ láwọn ènìyàn Ọlọ́run dáadáa tí wọ́n kún wọn lọ́wọ́, tí wọ́n jọ lògbà, tí gbogbo wọn ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run bá ní gbàbọ́ wọn o, bá ní ṣàlìjánná láàyè wọn o, bá ní pàṣìṣe wọn rẹ́ o. Bẹ́ẹ̀ náà ni a tún tọrọ fún gbogbo àwọn àfáà wa láwọn ẹni Ọlọ́run tí wọ́n tún fi wá mọ̀nà, tí wọ́n ń kó wá jẹ lójú ọ̀nà iṣẹ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Sheikh Habibullahi Adam Abdullahi Al-Alori, àwọn àfáà wa Dr. Abdulhamid Shitu Thani, àti àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, àti gbogbo àwọn àfáà wa nínú ọgbà Markaz láláì dá ẹnìkan sí, fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe. Ọlọ́run ọba ò, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà bá ní wọ gbogbo àwọn àfáà wa tí a dárúkọ yìí, àti gbogbo àwọn olùkọ́mọlẹ́sìn, olùkọ́mọ ní kéwú, àwọn àfáà alálùkùránì, àwọn àfáà aládùá. Ọlọ́run ọba dákun bá ní pẹ̀lú gbogbo wọn o, má dá wọn dá iṣẹ́ náà, má dẹ́ni kọ̀ọ̀kan wa dá o. Bẹ́ẹ̀ náà ni a tún ṣe àdúrà ládàáyanrí fún gbogbo àwọn ẹni tí wọ́n ná owó wọn sójú ọ̀nà ẹ̀sìn yìí níbi ìtẹ̀síwájú ń bẹ, pàtàkì jùlọ ní Sunna TV Yorùbá. Gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú tí wọ́n ń gbà láàyè yìí, àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láàyè náà, ọlọ́mọdé yín padà sẹ́yìn láéláé o. Àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀ ọlọ́mọṣẹ́ àmọ́ mo bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá tẹ́ ń gbọ́ ní gbogbo gbà, tẹ́ ń gbọ́ ní gbogbo gbà, tẹ́ ń tẹ̀lé wa ká lọ gbogbo ní Ramadan ẹ̀ yìí kò ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí ń gbọ́ wá sí tàárọ̀, lẹ́ ń gbọ́ tọ̀sán, lẹ́ ń gbọ́ talẹ́, tàwọn ọmọ kéékèèké ẹ̀ ń gbọ́, tàwọn àgbàlagbà náà ẹ̀ ń gbọ́, èyí tó jẹ́ ti Al-Qur'an ẹ̀ ń gbọ́. Ojú tẹ́ fi ń wò wá ò ní di o, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní dí o. Ìmọ̀nà Ọlọ́run àtàlìjẹ́nà tí gbogbo wa jọ ń wá látara ìgbìyànjú tá ń gbà yìí, Ọlọ́run ṣe ní òkùnfà ọlà fún wa ní ayé àti lọ́la kìyàmà. Ẹ̀rí àkọlé ètò wa tòní, òun náà ní gbèsè àwẹ̀. Àwẹ̀ tá a bá jẹ gbèsè rẹ̀ nínú oṣù Ramadan, báwo là á ti san? Báwo là á ti san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn wa? Ọ̀pọ̀lọpọ̀ ló dín àwẹ̀ nínú ọdún yìí, àáfàá dín, ọmọ kéwú náà dín, pàtàkì jùlọ àwọn ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ náà a máa dín àwẹ̀. Ẹlòmíì a wà lórí ìrìn àjò, ẹlòmíì ajẹ́tàárẹ̀, ẹlòmíì ajẹ́tẹ̀jẹ̀ bímọ, ẹlòmíì ajẹ́tẹ̀jẹ̀ nǹkan oṣù. Gbogbo eléyìí tó bá ṣẹlẹ̀ sí ni láàrin àwẹ̀, báwo láti yanjú ẹ̀? Òun ní ètò àkọlé ọ̀rọ̀ tí wọ́n pé ká wá pera wa sákèésí díẹ̀ ń bẹ̀, ká wá bára wa sọ. Ọlọ́run jẹ́ a lè gbọ́, Ọlọ́run jẹ́ a lè gbà o. Ọlọ́run jẹ́ kí wáàsí kó ṣe wá láǹfààní, kó wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Bá a ti máa gbọ́ ní gbogbo ìgbà nìyẹn. Ṣùgbọ́n tí a bá ń rọ́jú gbọ́ wáàsí, ká máa gbìyànjú láti tẹ̀lé ẹ̀, nítorí pé ẹni bá tẹ̀lé ẹ̀, òun ló ní ládàá ń bẹ̀ o. Ẹni bá gbọ́ tó gbà á tí ò lò ó, àbọ̀ gbọ́ ọ gbà á kò tẹ̀lé ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ti pàdánù oríire ńlá tí ń bẹ ń bẹ. Ṣùgbọ́n gbogbo ẹni bá gbọ́ tó gbà á tó sì tẹ̀lé ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ipò rẹ̀ ti ga láyé, ipò rẹ̀ sì ti ga lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ tí ń bẹ nínú ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí òfin Ọlọ́run ọba tó ti ṣáájú rẹ̀ ká nábì ò tó gbé kalẹ̀, òun náà ni wípé àwọn àfáà jẹ́ òye wa nínú tírà wípé gbogbo ẹni bá jẹ gbèsè àwẹ̀, wa yustahabbul qada fawran, ní wípé àwẹ̀ téèyàn bá jẹ nínú Ramadan, bá a bá ti rè ṣọdún níjọ́ ọdún awwal Shawwal, ìbẹ̀rẹ̀ Shawwal, tí a bá ti ṣọdún bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ kejì lẹ́ẹ̀kan náà, kéèyàn ti yá wọnú prógrámù àti san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀. Wa yustahabbul qada fawran, kíákíá ni àgbọ́dọ̀ jẹ́ pẹ́ńlẹ̀, torí pé tí bá ti ń pẹ́ńlẹ̀, ẹ tí ọmọ wọbẹ̀, bọ́bá yá bọ́bá yá, ó jẹ́ ń sinmi díẹ̀, jẹ́ ó doṣù tí ń bọ̀, jẹ́ ó dọ́sẹ̀ tí ń bọ̀, inú díẹ̀díẹ̀, inú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ yìí náà lèyìn ó sì wà tó lè ó fi gbọ́ yí pé àwẹ̀ ti tún kọlá o. Kọlọ̀ ń jágùn lẹ́mìí. Àwa tá a ṣe tọdún yìí, gbogbo ohun tá a ṣe ń bẹ̀ ní sàárà, ní náfìlà, ní kùránì, ládùá, láwẹ̀, Ọlọ́run gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa o. Ọlọ́run wá jẹ́ kí tẹ̀mí kó tún ṣojú wa, ká ṣọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Àwẹ̀ ń lọ, àwẹ̀ ń bọ̀, Ọlọ́run jẹ́ àṣẹ púpọ̀ rẹ̀ láyé o. Ṣùgbọ́n ọjọ́ kan náà làwẹ̀ ó dé tí ò ní bá èmi, tí ò ní bá ìwọ náà lórí ilẹ̀ ayé o. Ọlọ́run mọ́ ti ṣẹlẹ̀ lẹ́yọ̀kan tó fún gbogbo wa o. Àkọ́kọ́ ń tó yẹ kí mùsùlùmí ó ṣe ni wípé tí mùsùlùmí bá ti gbàwẹ̀, ìyìn tó bá dín, iye tí mùsùlùmí bá dín nínú àwẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Àwẹ̀ ọdún yìí o, 5 ni mi ò gbà ń bẹ̀, ó yẹ kó máàkì ẹ̀. 3 ni mi ò gbà ń bẹ̀, ó yẹ kó máàkì ẹ̀. 2 ni mo dín ń bẹ̀, ó yẹ kó máàkì ẹ̀. Báwẹ̀ bá ti wá kó ńlẹ̀, kó tó bọ́ sínú ìnáfílà yòówù kó jẹ́ ń bẹ̀, kó ya tètè sáré láti lọ san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀. Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé bí ó bá san, àyè gbà á láti san ní tẹ̀lé tẹ̀lé ara wọn. Ọ̀dà ọlọ́lá, mutatabi'an, ọ̀dà ọlọ́lá. Àwẹ̀ 3 ló dín, ó sì fẹ́ san, ọgbà kan ní lẹ́ndì, ọgbà kan ní mardi, ọgbà kan ní mẹkòdì, ó sì san mẹ́tẹ̀ẹ̀ta mbẹ́. Àwọn àfáàní èèyàn ló lọ́lá jù. Ṣùgbọ́n kọ̀ wá sí láì fi ń bẹ̀, tọ́ba wá já lẹ́yọ kọ̀ọ̀kan, ọgbà ẹyọ kan lónìí, ó ṣèjọ́ 3, ó tún gbà kan, Ó ṣèjọ́ 4, ó tún gbà kan. Ó ṣèjọ́ 5, ó tún gbà kan. Ó wá já alẹ́ ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó fi wá gba gbogbo ẹ̀. Àwọn àfáà ní kò sí láì fi ń bẹ̀ náà. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi pè wá ṣàkíyèsí pé ká gbà ní tẹ̀lé-tẹ̀lé kó lè yá, kára ó lè ṣèjọ́, kọ́kàn ó lè wà ń bẹ̀. Tá a bá gbà á ní tẹ̀lé-tẹ̀lé, ẹ̀mí ó tètè kó ń bẹ̀, ara ó sì ṣojú kan, ọkàn náà ó sì ṣojú kan. So ẹni tó jẹ gbèsè àwẹ̀ gan, inú tiẹ̀ náà ó dùn wípé alhamdulilayi, mo ti yanjú ẹ̀, ó ti kó lọ́rùn mi. Àmọ́ tó bá ní kí n gbẹyọ̀ kan lónìí, tó bá di inú oṣù tí ń bọ̀ á gba méjì, tó bá di inú oṣù tọ̀hún á gba mẹ́ta, ẹ tì ọ́ wá bẹ̀rẹ̀ sí wọnú rẹ̀, yọ wá dibi tí ò ní jókòó mọ́, tí ò ní báláǹsì, yọ wá tó bá yá, yọ wá di wípé mi ò tí ì san àwẹ̀ yẹn tán o, tí àwẹ̀ Ramadan míì ó tún fi dé bá ní láyé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ òye wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ńgbà tí Al-Qur'ani ti sọ nínú àyà tá a fi ń gbàwẹ̀ lọ́hùn wípé fa'iddatun min ayyamin ukhar, fa'iddatun min ayyamin ukhar, iye tó bá dín lọ́hùn kó san padà nígbà táwẹ̀ bá kò ńlẹ̀, iye ọjọ́ tó dín, fa'iddatun min ayyamin ukhar ní wípé iye ọjọ́ tó dín lọ́hùn tí yóò fi gba àwẹ̀ kó san iye ọjọ́ náà padà nígbà tí àwẹ̀ bá ti kò ńlẹ̀. Ó sì jẹ́ òye wa nínú ẹgbà wa Ibn Umar marfu'an wípé qada'u Ramadan in sha'a farrak wa in sha'a taba. Bó bá fẹ́ san gbèsè Ramadan tí ń bẹ lọ́rùn rẹ̀, bó bá wọ̀ ọgbà ní tẹ̀lé-tẹ̀lé, bó bá wọ̀ ọgbà léyìí tó pín síra wọn. Ṣùgbọ́n kéèyàn ọgbà ní tẹ̀lé-tẹ̀lé yìí, á jẹ́ kára ó tètè sojú kan, á jẹ́ kí n téèyàn fẹ́ gbà kọ́kàn ó lè wà ń bẹ̀, yóò sì tètè parí ẹ̀ tí ó lè jáde kó ní ibẹ̀. Bákan náà wọ́n bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa pé ẹni tó fẹ́ san àwẹ̀, ǹjẹ́ yóò san níjọ ni àbí yóò san lọ́tọ̀ọ̀tọ̀? Ànábì wa sọ wípé dhaka ilayk ara'ayta law kana ala ahadin dayn faqadahu dirham wa dirhamayn alam yakun qada fallahu ahaqqu an ya'fuwa wa yaghfir. Bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ ẹni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀ tí ń lọ san, mo ti gbápò 5 wá o, mo ti gbápò 2 wá o, mo ti gbápò 3 wá o. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ẹjọ́ kan ó mọ̀ tí ó rí pé gbèsè tí ń bẹ lọ́rùn òun ti ṣe kí ni, òun ti san tán, nígbà tí ó bá lágbára láti san gbogbo ẹ̀ níjọ́ kan náà. Bẹ́ẹ̀ náà ni ńgbà tí àwẹ̀ bá ń bẹ lọ́rùn rẹ̀ tí sì ń mú kó ní díẹ̀ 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 títí tó fi ta. Gbogbo àwa tí a dín àwẹ̀ bẹ̀rẹ̀ láti rí ẹni tára rẹ̀ ọ̀yá tí Ọlọ́run sì ti ń mú àlàáfíà wá díẹ̀ díẹ̀, bálàáfíà bá ti dé kó tètè jára ma láti san gbèsè iye tó bá dín bẹ́ẹ̀. Ẹni tí ń bẹ lórí ìrìn àjò tó dín àwẹ̀, ó ti darí ìrìn àjò rẹ̀ sílé, kó tètè jára ma láti máa san àwọn àwẹ̀ yìí díẹ̀díẹ̀. Gbogbo àwa tá a jóbìnrin tá a wọnú nǹkan oṣù láàrin àwẹ̀, tá a wá dín 4 àbí 5 àbí 6 ń bẹ́ẹ̀, ká má jà láfara, ká tètè bẹ̀rẹ̀ sí san ní kíákíá kíákíá, nítorí pé ikú òdíjọ́ o, bẹ́ẹ̀ náà ni àrùn òdóṣù, ká má wàá fò ní dọ́là tí kò fi lọ dé bá ní lẹ́nu rẹ̀. Ọlọ́run ṣàlékún gbogbo ẹ̀mí àti àlàáfíà ara fẹ́ni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìwọ tó ń wẹ ẹ̀jẹ̀ bímọ láàrin oṣù Ramadan tí ò fi lè gbàwẹ̀, àwẹ̀ ti kó ńlẹ̀, ọjọ́ ti ń lọ, bẹ́jẹ̀ bímọ bá ti dúró, ẹ má jẹ́ aláfara, ẹ tètè bẹ̀rẹ̀ sí máa gbà á, ení tere èjì tere, kò síjọ́ mélòó ń bẹ téèyàn fi parí rẹ̀. Ọlọ́run ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé gbogbo ẹni tí ó bá wá tètè bẹ̀rẹ̀ sí gba àwẹ̀ yìí ńgbà tí àwẹ̀ bá parí, ó yẹ ká sì máa rí lẹ́mìí rẹ̀ níṣẹ́jú kan sí kejì wípé ọkàn rẹ̀ ń bẹ ń bẹ, ó ní azimu lórí rẹ̀ pé a pẹ̀lú ògùn Ọlọ́run màá bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ títí jọ́ mẹ́ta. Kárí wípé ẹ̀mí àti san àwẹ̀ yẹn ń bẹ lẹ́mìí rẹ̀ léyìí tó ń kára lọ sọ́tún, léyìí tó ń kára lọ sósì. Ṣùgbọ́n tá a bá lọ wọnú ẹ̀mí rẹ̀ tá a bá rí Tí ò fọkàn sí gbèsè àwẹ̀ tó jẹ, tí ò tẹ ìrántí rẹ̀ rárá, tí ò tẹ ríro, irú ẹni bẹ́ẹ̀ ó ń fa wàhálà sọ́jọ́ iwájú ni o. Torí pé yóò fa wàhálà sọ́jọ́ iwájú fúnra ara rẹ̀ tí ó lọ rojọ́ níwájú Ọlọ́run lérí pé ó fi òfin Ọlọ́run ó fi ṣeré. Ṣẹ̀ríà àti òfin Ọlọ́run kò gbà wá láàyè ká wá fi Ramadan èyí tá a gbà ní 2023 yìí ká wá fi ráre, kéèyàn má wá san gbèsè tí ń bẹ ń bẹ títí fi lọ di ìgbà tí Ramadan mi ó tún wá dé, tí ó bá wá di Ramadan 2024, ká tún wá rí ọlẹ́ni tó yá sí pé àwẹ̀ mẹ́ta, àwẹ̀ mẹ́rin, àwẹ̀ márùn tí ń bẹ lọ́rùn rẹ láti 2023 ọ̀sán títí a fi ń lọ dé 2024. Eléyìí ìrànlọ́jẹ́ o, eléyìí ìfọ̀rọ̀ Ọlọ́run ṣeré ni o, eléyìí ìrá òfin Ọlọ́run láre ni o, eléyìí ìpè ọ̀rọ̀ Ọlọ́run ní àwàdà ni o. Gbogbo ẹni bá sì pé ọ̀rọ̀ Ọlọ́run láwàdà, ó ṣe tán tí ó jìyà. Ọlọ́run ò ní jẹ́ kémi àti ẹ ká mọ ìyà. Àní mọ̀ ìyà láyé, àní mọ̀ ìyà ní sàárè, àní mọ̀ ìyà ní gbangba Ọlọ́run. Tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, èrè àǹtí mi, tètè múra o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìyá wa lóbìnrin, Alhamdulillah, Ọlọ́run bá ní san ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́san láwọn tí wọ́n dún ní mẹ́sìn dáadáa, tí wọ́n kọ bí ara sí. Wàláhì, bá a ti ṣe ń kó ní yídì lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ́ kejì lẹ́ẹ̀kan náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí san àwẹ̀ tí ń bẹ lọ́rùn wọn. Kódà ẹlòmíì ti san àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ tán, tó ti bẹ̀rẹ̀ sí ti ṣàwálì gan, tó ti bẹ̀rẹ̀ sí gbà á. Níbo ni wọ́n wà nínú gbogbo àwọn eléyìí? Ó yẹ kí wọ́n náà kó o lè gbìyànjú díẹ̀, ó yẹ kí wọ́n náà kó o lè yíra padà. Ó ń wúra rẹ wípé à ẹ̀sìn ò tí ì yé òun, kó òun sì máa bá lọ báyìí. Ọjọ́ mélòó lọ́ọ́ bá lọ báyìí? Níbo làṣàrà ìlú wà sí ọ? Níbo làṣàrà ìlú wà sí ọ? Ìyá mọ́wòra rẹ wípé ọ̀dọ́ ni ọ́. Àwọn tí ò tó ọ wọ́n ti kú o, àwọn tó ju ọ lọ wọ́n ti kú o. Ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan kan ò ṣe àti sìnkú wọn nínú àwẹ̀ tó kọjá lọ yìí o. Jarama, dìde ńlẹ̀, tún àníyàn ṣe, má jẹ́ kí ṣètọ́ni ó jẹ́ ọ́ lérè o. Ṣètọ́n ẹni ẹ̀kọ́ ẹni ìgbéni tí ń kó bá iṣẹ́ gbogbo èèyàn, má jẹ́ kó bá iṣẹ́ rẹ o. Tètè dìde kó ṣe a'udhu billahi minash shaitani rajim, má bẹ̀rẹ̀ àwẹ̀ mi lọ́la, kó sì dìde kó bẹ̀rẹ̀ sí gba àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ, kéyìn wọn kò mẹ́ẹ̀ kọ́kàn tiẹ̀ náà kó lè balẹ̀. Aisha tí ń ṣe ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí Ramadan bá ti parí, àwẹ̀ tí ń bẹ lọ́rùn tóun, òun a máa gbìyànjú gbìyànjú, ṣùgbọ́n nínú Ṣàbán, ẹ pé lẹ́yìn oṣù 11, oṣù kan ṣo tí ó kù ká tó wọnú Ramadan, ibẹ̀ lòun máa ń sábà lọ san àwẹ̀ tòun sí, kí àwẹ̀ gbígbà tóun kó má bàa jẹ́ ìdíwọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé Ṣàbán tí Ramadan fi wọlé hùn, ànábì a máa sábà gbàwẹ̀ ń bẹ̀. Kọ́dà ẹ̀gbà wa ń sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ oṣù ni lànábì a fi gbàwẹ̀. Ànábì adúní má dúà dáadáa nínú oṣù náà. Nídìí eléyìí, ibẹ̀ ni òun máa ń lọ san ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ tòun sí. Ọ̀dà ìwọ tó sì jẹ́yàwó tó ń bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀, kò sáà sí nǹkan kan tí ń dí ọ lọ́wọ́. Jẹ́ kọ́kọ́ rẹ̀ ọmọ wípé o ti bẹ̀rẹ̀ sí san gbèsè àwẹ̀, Alhamdulillah, kó o sì san dáadáa, kéyìn ó sì jó, kéyìn ó sì tán kù mbẹ́. Àwọn àfáà jẹ́ oyé wa nínú tírà wípé fala yajuzu tatawwu qabla wala yasih. Àwọn àfáà àwọn jẹ́ oyé wa wípé ẹni tí gbèsè àwẹ̀ bá ń bẹ lọ́rùn rẹ̀, gbèsè àwẹ̀ yẹn ni kó tètè sáré lọ sí ìdí rẹ̀ láti lọ san. Kò gbọ́dọ̀ wá fi gbèsè àwẹ̀ sílẹ̀ kó tún máa wá rán nǹkan míì. Ìyapa ẹnu wá wáyé ń bẹ lọ́nà méjì. Irú gbèsè àwẹ̀ àti sítú shawal, tá a sì ti mọ̀ wípé inú shawal ni wọ́n ti ní ká gba àwẹ̀ mẹ́fà, bẹ́ẹ̀ sì ni gbèsè àwẹ̀ márùn-ún tóbìnrin dín àbí tó jẹ gbèsè ẹ̀ nínú Ramadan, wọ́n ní kó san òun náà. Àwọn àáfàá wọ́n wá pín sí méjì mbẹ́. Ọ̀rọ̀ àwọn alákọ̀ọ́kọ́ ó lọ lórí pé gbèsè àwẹ̀ tó jẹ òun ni kó lọ san náà kó tó di bí yọ gba sítú shawal. Àjẹsí pé nínú shawal yẹn o, ó kéré ó kéré, tó bá jóbìnrin tó bá fi ọjọ́ 5 fi ṣe nǹkan oṣù rẹ̀, fi kún mẹ́fà ti sítú shawal, ó jáwé 11 ń bẹ̀ tí ó gbà. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n dúró sínú, nítorí pé wọ́n sọ fún wa yìí pé Apá kan nínú àwọn àfá onímímà wọ́n lọ lérí pé la yajuz wala yasih, kọ́ àfọwọ́ sí a sì gbà á wọlé. Ẹni bá gba ààwẹ̀ míì tó sì ní gbèsè Ramadan lẹ́yìn, àwọn àfá kan lọ lórí ọwọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn àfá míì níbi ìyapa ẹnu yìí, apá kan àwọn àfá tó sọ wípé nígbà tó já sí pé oṣù Shawwal ó ti níjọ́ tiẹ̀, ó ti lásìkò tiẹ̀, bá láìfí tó bá dà níyàn sítú Shawwal nì tó ti sítú Shawwal yẹn ṣáájú, nítorí àwẹ̀ èyí tó dín yẹn ó kúnlẹ̀ fún títí fi lọ́ọ́ di ọdún tí ń bọ̀, òun sì tún ń bẹ níwájú rẹ̀ bí oṣù 11 àbí oṣù 10 ń bẹ níwájú rẹ̀ láti san gbèsè nì. Ṣùgbọ́n sí ti Ṣàwálì yìí oṣù ẹyọ kan ṣo lẹ́yìn Ramadan ni. Lápá kan àwọn àfáàfin wa sọ yìí pé àyè ń bẹ́lẹ̀ fún, ó lè ti àníyàn sí tú Ṣàwálì yẹn kó ti sí tú Ṣàwálì yẹn ṣáájú, kó ṣẹ̀ṣẹ̀ máa wá san èyí tí ń bẹ lọ́rùn rẹ̀. Àmọ́ o, ẹjẹ́ wa bi wa léèrè, èyí tí sí tú Ṣàwálì yìí èrè nìyẹn, ojúlówó ọjà gẹ́gẹ́ òun ní gbèsè àwẹ̀ tó jẹ, èyí tó dáa jù ń bẹ táwa fọwọ́ sí lórí kìláàfù àwọn àfáà lórí ọ̀rọ̀ yìí, òun náà ni pé lọ́ọ́ san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ ní kíákíá. Bí sí ti Ṣàwálì náà bó ṣe wù ọ́ gbà tí ń dùn ọ́ lẹ́mìí mẹ́fà ni, bọ́bá yẹn sí pé mẹ́rin lọ́ba jẹ́ ń bẹ̀ nínú ti Ramadan, tètè yọ mẹ́rin kó fi san ti Ramadan kó méjì tó lé lórí ẹ̀ sítú Ṣàwálì rẹ̀ ti ń kú mẹ́rin báwọn ọlọ́mú sẹ́nu ẹ̀. Ó jẹ́ sí pé ráàyè àwọn àfáà tí wọ́n lọ lórí pé ká gba sítú, ká gba ká san gbèsè Ramadan ká tó gba sítú Ṣàwálì, èyí ò ní àfọwọ́sí jùlọ. Nídìí eléyìí, gbogbo àwa tí gbèsè àwẹ̀ bá ń bẹ ní ọrùn wa, ká tètè san gbèsè àwẹ̀ yìí ká bá lè bá díẹ̀ nínú sítú Ṣàwálì èyí tó ń lọ yìí. Sítú Ṣàwálì yìí náà ó ti ń lọ nìyẹn o, ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn o. Ká má jáfara ń bẹ, kọkùnrin má jáfara, kóbìnrin má jáfara, àtàfà àtọmọ kéwú ẹ má jà jáfara lára rẹ̀, ká tètè bẹ̀rẹ̀ sí gbà á. Ọlọ́wọ́n ọba aláàánú yóò gbà lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹni tí a bá wá rí tọ́já sí pé àwẹ̀ Ramadan nígbà tó parí kò wá san gbèsè yìí bílà udhrin, kò sí nǹkan kan tó ń dí lọ́wọ́, ó wá fi àwẹ̀ yìí ráre fáá, kò sí nǹkan kan tó dí lọ́wọ́, ó fi àwẹ̀ yìí ó fi ráre títí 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 ọjọ́ fi lọ lórí ẹ̀. Àwọn àfáà sọ wípé irú ẹni bẹ́ẹ̀ nígbà tí ọba máa wá san gan yóò tuntun máa fẹ́yàn lóúnjẹ o. Fa alayhi ma'al qada it'amu miskini li kulli yawm. Tó bá ráwẹ̀ láre tí ọ̀sán tí ò sì nídìíwọ́ kan tó ń dí i lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ bọ́ bá ṣe tá àti tún fẹ́ máa san, yóò tuntun wá àwọn aláìní tí ó tún máa fún lóúnjẹ, ní oúnjẹ tí ó tó wọn jẹ dáadáa. Ẹgbà wáyìí látọ̀dọ̀ rawahu Sa'id bí sinadin jayyid àní Ibn Abbas wa Daraqutni bí sinadin sahih àní Abu Huraira, inú ẹgbà wá tí Abu Huraira tó gbà wá fún wa. Nítorí pé àwẹ̀ Ramadan ó yẹ ká tètè san, àgbọ̀dọ̀ ráláre o. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàhábà wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sì fọwọ́ sí pé má ra àwẹ̀ Ramadan láre, bọ́ ọ bá rá gbèsè Ramadan láre tí ó sì sí nǹkan kan tó ń dí ọ lọ́wọ́ tó ọ̀sán títí títí Ramadan míì tún bá wa láyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ́ ọ bá ṣe tán tó bá san, ó sì tún fáwọn aláìní lóúnjẹ o. Nídìí eléyìí, gbogbo àwa tí gbèsè bá ń bẹ lọ́rùn wa ká tètè jára ma. Gbogbo ẹni tó bá wá já sí pé ìdí ọ̀ràn kan wà fún tí yóò fi tètè san, bóyá kò tètè bọ́ níbi àárẹ̀ yìí, bóyá àmódi náà pọ̀ tí ò fi rójú ráyè láti san àwẹ̀ yìí, àbáwọn ìṣòro kan bá a nínú ìgbésí ayé rẹ̀ tí gbogbo nǹkan wá dàrú mọ́ lọ́wọ́ tí ò fi rójú ráyè san àwẹ̀ yìí, àbí ìrìn àjò rẹ̀ Tí ò jẹ́ ó gba àwẹ̀ tọ̀hún, ìrìn àjò yẹn sì kù lára rẹ̀ tí ń bá a pò, tí ò tí ì jáde kó níbẹ̀, irú ẹni bẹ́ẹ̀ fala shay'an alayhi, wọ́n ní kò sí wàhálà ń bẹ o. Bọ́ bá ti yá, àwẹ̀ rẹ̀ nìkan ní ọ̀sán tí ò nídìí láti tún fún àwọn èèyàn ní oúnjẹ ń bẹ. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú ká ṣe dáadáa, ká jára mọ́ gbogbo àwẹ̀ tí a bá jẹ gbèsè rẹ̀, ká má jẹ́ ọpẹ́ ńlẹ̀ tí ó fi dibi tí a tètè san àwẹ̀ yìí. Ọlọ́wọ́n ọba aláàánú, ọba àlekè ọlá, yóò gba àwẹ̀ náà ní ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Kalimatani hafifatani ala lisani, thaqilatani fil mizani, habibatani ila rahmani, subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run. Ìtẹ̀síwájú níbi àlàyé ọ̀rọ̀ nípa àwọn gbèsè àwẹ̀ tá a bá jẹ, báwo la ti san. Àkọ́kọ́ ń bẹ̀, gbogbo ẹni bá jẹ gbèsè àwẹ̀ tó bá wá ń rà á láre, yóò tún dáràn àti fáwọn èèyàn lóúnjẹ o, yóò dáràn láti fáwọn èèyàn lóúnjẹ. So tí ò bá nídìí ọ̀ràn kan, tí ò ní sábàbí kan, tí ò ní díwọ́ kan, ó ń dín àwẹ̀, àwẹ̀ sì kó ńlẹ̀, kò sì ronú kàn án, kò tẹ́ ẹ sọ sí kàn ṣe gbèsè ayé ẹ lọ ní kàn lọ aláṣẹ máa ń fún tiẹ̀ ló ń lọ. Tọ́ ọ bá ń lọ bẹ́ẹ̀, tọ́ ọ bá fi gbèsè àwẹ̀ fi ráre, ńjọ́ tọ́ ọ bá san, ọ mà tún fáwọn èèyàn ló ń jẹ́ o. Yá tètè lọ́ọ́ san kó lè kó lọ́rùn rẹ ní kíákíá. Ẹni tó bá yá sí pé ìdíwọ́ ń bẹ fún nínú àwẹ̀, ó dín àwẹ̀ nítorí pára rẹ̀ ọ̀yá, kọ̀ wá tí ìlàlàáfíà yìí, kọ́dà tí àwẹ̀ fi kó ńlẹ̀ kọ́ lálàáfíà, àlàáfíà yìí ò tí ì padà sí ààyè rẹ̀ títí àwẹ̀ míì tún fi dé, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní báyìí láì fi o. Gbogbo ọjọ́ tí ó bá san gbèsè àwẹ̀ yìí, àwẹ̀ nìkan ni ó san, kò ní òun ò nídìí láti fún ẹnìkan lóúnjẹ. Ṣùgbọ́n ẹni tó já sí pé ó fi àwẹ̀ falẹ̀ tí ò sì ní ìdí ọ̀ràn kan ń bẹ, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ yóò tún fún yẹn lóúnjẹ tó bá tún fẹ́ san àwẹ̀ yìí o. Warawahu marfu'an min hadisi Abi Huraira lakin fi da'f, wa ruwiya nahwu an Ibn Umar wa dhakarahu ghayruhu min jama'ati min as-sahaba, wa qala Yahya bin Aktham la a'lamu lahu mukhalifan, wal mujzi min al-burr mud wa min ghayrihi muddan, ويجوز قبل القضاء وبعد. وقال المجد الأفضل عندنا تقديمه مسارعة إلى الخير وتخلصا من آفات التأخير. Ọ̀rọ̀ yìí òun ló ń fẹsẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹni tó bá fi àwẹ̀ ráre tí ó tètè san, irú ẹni bẹ́ẹ̀ yóò tún fáláìní lóúnjẹ o, yóò tún fún aláìní lóúnjẹ, tí ó fún lóúnjẹ tí ó tó jẹ, nítorí pé ìfi iṣẹ́ Ọlọ́run dáadáa ìfiráre yìí akóni sínú ẹ̀ṣẹ̀. Kọ́dà àwọn àáfàá tó ń jẹ́ oyé wa gan wípé ó lè tètè tún fún èèyàn lóúnjẹ, ó lè máa fún èèyàn lóúnjẹ lónìí kó sì máa bẹ̀rẹ̀ àwẹ̀ òun lọ́la, àbí kó gba àwẹ̀ nìtàn kó sì wá fún àwọn èèyàn lóúnjẹ lérí iye ọjọ́ tó fi dín àwẹ̀. Wọ́n wá jẹ́jọ́ mẹ́rin ni, a jẹ́ sí pé aláìní mẹ́rin ni ó fún lóúnjẹ báwọn tí ó tún fún wọn lóúnjẹ. Gbogbo eléyìí ó ń bẹ nínú àlàyé tí àwọn àfáà ń ṣe fún wa nínú tírà Ar-Rawdul Murbi' ní Sharhu Zadul Mustaqni, ní báàbù ahkamul qada, àwọn qada'u as-sawm, Àwẹ̀ tá a bá dín, báwo la ti san? Ọ̀dà ọ̀rọ̀ àwẹ̀ náà láre, kò tí ì san àwẹ̀ yìí tí kú fi dé. Wa in mata ba'da an akhkharahu li udhrin fala shay'a alayhi. Gbogbo ẹni tó bá yẹ sí pé ọ̀rọ̀ àwẹ̀ láre, gbèsè àwẹ̀ tó jẹ kò tí ì san tí kú fi dé, ó wá kú. Wọ́n ní àkọ́kọ́ ń tá lọ wò ń bẹ̀ ni pé ṣé àìsàn àwẹ̀ rẹ̀ tí kú fi dé yìí, ṣé ọmọ ọmọ ni àbó láwọn ìdíwọ́ kan tí ò jẹ́ ó lè sán, bí ipá ara rẹ̀ ò yá, bí ipò ń bẹ lórí ìrìn àjò, bí ipò ní àwọn ìdíwọ́ kan nínú ayé rẹ̀, bóyá ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, kò rí ní tí ó jẹ, kò rí ní tí ó mu, dípò pé yóò wá gbàwẹ̀. Ọ̀dà irú ẹni bẹ́ẹ̀, wa in mata ba'da an akhkharahu li udhrin fala shay'a alayhi. Tó bá já sí pé ní àìgbà àwẹ̀ rẹ̀, àìsan gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀, ó nídìí ọ̀ràn o, àárẹ̀ ara ni, ìrìn àjò yìí ni, ilé kókó ìgbà lára rẹ̀ ni o, a jẹ́ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò sí wàhálà kan fún, fala shay'a alayhi, kò sí pọ́blẹ́mù. Ṣùgbọ́n ká rí wípé ẹ̀mí rẹ̀ ń bẹ lára àti san o, ẹ̀mí rẹ̀ ń bẹ lára àti san. Bẹ́ẹ̀mí rẹ̀ bá ti ń bẹ lára àti san, kò sí wàhálà fún lọ́dọ̀ Ọlọ́run. Wa li ghairi udhrin at'ama anhu li kulli yawmin miskin. Tọ́bọ̀ wá já sí pé ní kò wá nídìí ọ̀rọ̀ kan, kò ní sábàbí kan, kò ní nǹkan kan tó di lọ́wọ́, kò wá tí ì san gbèsè àwẹ̀ tí kú fi dé. Ó parí Ramadan ní 2023, òun la parí tán nínú Avril yìí, kò wá tí ì san, ikú débá nínú September àbí nínú October àbí nínú January 2024 ló bá jáde láyé, tá a sì mọ̀ wípé gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, kò sì sí ìdíwọ́ kan, kò sí nǹkan kan tó dá a dúró, ṣùgbọ́n ó rí pé sísan gbèsè àwẹ̀ yìí wájíbù muwassa ni lọ́dọ̀ àwọn àfáà wa nínú usulu fiqh náà, muwassa, àsìkò rẹ̀ fẹ̀ dáadáa. Ṣùgbọ́n tòun ti bó ṣe jẹ́ muwassa yìí, yajibu al-qada ala al-fawr, a gbọ́dọ̀ tètè san ní kíákíá kíákíá la gbọ́dọ̀ tètè san. Lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n fi gbà wá yànjú wípé ká má jẹ́ kí ṣàwálù ọ̀tán lẹ̀ ká tó sáré san gbèsè àwẹ̀ tí bá ń bẹ lọ́rùn wa. Ọ̀dà ó ti wá kú tí gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ likulli yawmin miskin, á tún máa wá fún aláìní lóúnjẹ lérí orúkọ rẹ̀, lérí àníyàn rẹ̀ pé á ó jẹ gbèsè àwẹ̀ o tó fi kó láyé. Ẹni tí ó já sí pé kò ní lọ́wọ́, a máa wá fún lóúnjẹ lérí àníyàn pé ààwẹ̀ gbèsè tí ń bẹ lọ́rùn bàbá, ààwẹ̀ gbèsè tí ń bẹ lọ́rùn màmá, yóò máa wá san fún láfi máa fún aláìní o. Walau ba'da Ramadan akhar li'annahu bi ikhraji kafaratin wahida zala tafritu wal it'am min rasi malihi aw sabihi aw la. Ìfúnni lóúnjẹ yìí nínú owó rẹ̀, nínú owó tẹ́ni tó kú bá filẹ̀, nínú dúkìá tó ní láti máa mú ó jẹ gbèsè àwẹ̀ mẹ́rin, àwẹ̀ márùn-ún lójoojúmọ́, a sì máa fún yàn án jẹ ní jíjẹ tó tólẹ̀ nínú owó rẹ̀ láti máa mú, pẹ̀lú àníyàn pé gbèsè àwẹ̀ tó jẹ tí ọ̀sán o, òun la fi ń ṣe ìtààmù yìí. Bọ́ bá sọ àsọ́ọ̀lẹ̀ rẹ̀ tó, bí ò sọ àsọ́ọ̀lẹ̀ rẹ̀, á mú nínú owó rẹ̀ á fi ṣe. Gbogbo eléyìí la gbọ́dọ̀ yọ kó nínú owó ẹni tó bá kú kówó tó lè di pínpín. Àwọn àfáà wa jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ àtẹ̀gbàwá títí bàbá àfáà wa Tirmizi àní Ibn Umar marfu'an man mata wa alayhi siyam shahr Ramadan Falyut'im anhu kulla yawmin miskin. Gbogbo ẹni bá kú tí gbèsè àwẹ̀ Ramadan ń bẹ lọ́rùn rẹ̀ tí ò tí ì san, ká lọ wọ aláìní, ká máa fún lóúnjẹ lójoojúmọ́ tí ó fi pé iye ọjọ́ tó bá fi jẹ gbèsè rẹ̀, lérí àníyàn pé gbèsè àwẹ̀ tó jẹ́ o, òun là ń tánràn rẹ̀ yìí, kọ́lọ̀ ń dákun kó bá ní gbà, kó bá ní yáàfi rẹ̀ o. Nínú àgbà wa tó tún wá, wa qala as-sahih annahu mawquf wa hadha madhhabu al-a'immati al-arba'a wa ghayrihim. Wa qala Ibn al-Qayyim fi qawli Ibn Abbas yut'im 'an al-fard wa yuqda 'an an-nadhr. Ẹni tó bá já sí pé bàbá Ibn al-Qayyim wọ́n wá sọ sí ọ̀rọ̀ tá a wí, wọ́n ní gbogbo ẹni tó bá jẹ́ sí pé èyí tá a ṣe lọ́rọ̀ ọ̀yàn, àwẹ̀ Ramadan ọ̀rọ̀ ọ̀yàn ni, ẹni tí ó bá san gbèsè rẹ̀ á ní bá gba àwẹ̀ yẹn padà síbẹ̀, á fún àwọn èèyàn lóúnjẹ lérí àníyàn rẹ̀ ni. Bàbá rẹ̀ ó jẹ gbèsè àwẹ̀ mẹ́rin, àbí ìyá jẹ gbèsè àwẹ̀ mẹ́rin, àbí ìyàwó rẹ̀ dín gbèsè àwẹ̀ márùn tó fi lọ sálì kìyàmà, ó wá ní dàníyàn wípé àwẹ̀ tó ń gbà yí o tí bàbá òun ni, nítorí pé kò sí nìyá bá ń bẹ̀, ó èèyàn ló fún lóúnjẹ, ó fún èèyàn lóúnjẹ ni. Wa yuqda ani nadhr, tó bá wá jẹ́ sí pé nadhru ló ṣe, èyí tá a pè ní nadhru yìí, ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn àfáà ti ṣàlàyé rẹ̀ lórí Sunna TV yìí pé ọ̀dà tíyàwó mi bá sọ láyọ̀ màá gbàwẹ̀ mẹ́ta, irú eléhùn ní ẹlẹ́bà gbà á, torí pé òun náà ló ti ìran àwẹ̀ yẹn bọ́ra rẹ̀ lọ́rùn. Àmọ́ àwẹ̀ tí Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn fún pé kó gbà, Ọlọ́run ló gbé e tì í wípé kó gbà á. Tí ó bá wá gbà á, ẹ ní bá gba àwẹ̀ yẹn padà, ṣùgbọ́n ẹ fún àwọn aláìní lóúnjẹ ní òǹkà ayé ijọ́ tó bá fi rè dín àwẹ̀ yìí. Ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lónìí, láwọn ọmọ ìyá wa dáadáa nínú ẹ̀sìn Islam, tí àwẹ̀ bá ti kó ńlẹ̀, wọn ò wá ní fọkàn sí gbèsè àwẹ̀ tí wọ́n jẹ yìí mọ́. Ọjà ti bẹ̀rẹ̀, ìnáwó ti bẹ̀rẹ̀, òde lílọ ti bẹ̀rẹ̀, tó sì já sí pé òfin Ọlọ́run àti ṣẹ̀ríà Ọlọ́run ó ń bẹ́ńlẹ̀ tó yẹ ká sáré sí, tó yẹ ká tètè ṣe é, tó yẹ ká tètè yanjú ẹ̀, ká ba lè bọ́ ń bẹ̀, kéyìn ò lè kó lọ́rùn wa. Kọ́dà ẹlòmíì gan, obìnrin míì alóhùn ọ̀sán wò gbèsè àwẹ̀ yìí, òun ọ̀sán rí, subhanallah, ó sì jẹ́ mùsùlùmá, sì jẹ́ ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Irú ẹni bẹ́ẹ̀ ẹ̀sìn òye o, irú ẹni bẹ́ẹ̀ ń fi òfin Ọlọ́run ṣeré o. Gbogbo àwa tí a dín àwẹ̀ nínú Ramadan tó lọ, fún fọ́rí díẹ̀ ni, fara ríro díẹ̀ ni, fáìyá ara díẹ̀ ni, fún tàárẹ̀ ni, àbí fún ti tọ́jú, àbí fún tàlọ́ àbọ̀, àbí fún ti ìrìn àjò, ká tètè múra o, ká tètè san o, kíkú ọmọ bá dé bá ní lẹ́nu rẹ o, torí pé ikú òdíjọ́, bẹ́ẹ̀ náà ni àrùn náà dá oṣù tá a màsìkò rẹ̀. Ká tètè yára, ká tètè san. Ọlọ́run ọba aláàánú yóò gbà lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹni tó bá já sí pé gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, wa in mata wa alayhi sawmu kafara, gbèsè àwẹ̀ ó jẹ gbèsè kọ́gbàwẹ̀ tí ò tí ì san àwẹ̀ yìí, àwẹ̀ pé ó fẹ́ tánràn, ọ̀daràn kàfàrà kan ló yẹ kó gbàwẹ̀ ọjọ́ mẹ́ta àbí kó gbàwẹ̀ oṣù méjì tẹ̀lé ń tẹ̀lé ra wọn, kò wá tí ìyanjú gbogbo ẹ̀ tí kú bá fi dé, àbọ̀ lọ sí hajj, kò lágbára láti pa ẹran, ó wá gba àwẹ̀ mẹ́ta lọ́hùn, ó wá kù méje tí ó lọ gbà nígbà tó bá délé rẹ̀, kò tí ì yanjú ẹ̀ tí kú fi dé. Irú eléyìí wọ́n ní ààwẹ̀ ni àwọn èèyàn ni wọ́n bá fún lóúnjẹ o.
Wọn ò ní gba àwẹ̀ dípò rẹ̀, wọ́n fún àwọn èèyàn lóúnjẹ ni. Gẹ́gẹ́ bó ṣe já sí pé nìyábà li'annahu la tadkhuluhu nìyábà fil hayat fakadha ba'da al-maut. Nígbà tí èèyàn ń bẹ láyé, kò sí bí pé ẹ máa bá mi gbàwẹ̀ mi, ẹ máa bá mi kírun mi. Bẹ́ẹ̀ náà ni béèyàn ò bá sì rí ṣe títí tó bá kú, ẹnìkan ò ní bọ́ síbẹ̀ kó máa wá ṣe. Ǹjẹ́ o ti gbọ́ rí kẹ́nìkan ó kú kí wọ́n wá sọ pé irun tí ò kí láyé òun làwọn ń bá a san, àwẹ̀ tí ó gbà láyé òun làwọn ń bá a san? Rárá o, wọ́n lọ ṣe sàárà fáláìní lórí àníyàn ìràn tó dání. Bọ́bá wá wọlọ́hun àgbà, bí ó sì wọlọ́hun àjẹníyà rẹ̀. Ó dọwọ́ èmi pẹ̀lú rẹ̀ o. Ká tètè jára ma, ká má jẹ́ ọ́ falẹ̀ kíá, ká tètè ṣe é kókó ní ọrùn wa. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a bá jẹ́ aláṣẹ lórí àwọn ọmọ, táwọn ọmọ ń bẹ lọ́dọ̀ wa, tí wọ́n ń bẹ lábẹ́ àṣẹ wa, àbáwọn ìyàwó wa, àbáwọn ẹ̀gbọ́n wa, àbáwọn àbúrò wa, táwọn náà dára kí wọ́n san àwẹ̀, lára iṣẹ́ tá a máa ṣe nìyẹn. Ìmáàmù wọn máa pe ìyàwó ẹ̀ sákèsì, ìyá alágbájá, àwẹ̀ Ramadan tẹ́ ẹ dín wá lọ, ǹjẹ́ ẹ ti san? Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ máa rán àwọn yẹn létí nítorí pé onígbàgbé ni wọ́n o. Bẹ́ẹ̀ rán wọn létí, wọn ò ní kọbi ara sí o, wọn ò ní rántí o, wọ́n gbàgbé tàná, wọ́n gbàgbé tòní, wọ́n ti gbàgbé tìjẹta náà. Ẹ máa wá rán wọn létí ní gbogbo ìgbà. Ọkọ máa rán ìyàwó rẹ̀ létí, ìyàwó náà máa rán ọkọ rẹ̀ létí, àwọn bàbá àti ìyá wọn máa rán àwọn ọmọ wọn létí. Ẹ lọ san àwẹ̀ o, ó dín méjì o, ó dín mẹ́ta o, tètè lọ san, nítorí pé tó o bá san tó dín láwẹ̀, ẹjọ́ ni láyé, ẹjọ́ ni ní sàárè, ẹjọ́ ni lálùkìyámọ̀. Torí pé Ọlọ́wọ́n bá àlékè ọlá ó ti fààyè ńlẹ̀ fún ọ wípé kó o san àwẹ̀ yìí tí àwẹ̀ bá ti kó ńlẹ̀. Àwọn àfáà sì ti jẹ́ ó yé wa wípé àsìkò rẹ̀ gùn. Èyí tó dáa jù lọ ń bẹ̀ òun náà ni pé kó o san ní tẹ̀léńtẹ̀lé. Báyìí bẹ́ẹ̀ ọ̀bá wá yọ, rí pé ọ̀ ń san ní ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan tó o sì ń kà á tó fi pé. Bọ́ ọ bá dín 10, máa san lẹ́yọ kọ̀ọ̀kan. Ilẹ̀ kan ó mà tó sọ pé ẹyọ kan tó kù ni mò ń gbà lónìí. Ká wá gbìyànjú ká ṣe dáadáa, ká gbìyànjú ká san gbèsè àwẹ̀ yìí, ká san kó lọ́rùn, kọ́rùn ó lè fúyẹ́, kọ́kàn ó sì lè balẹ̀, kára ó lè yá láti tẹ̀síwájú níbi ìsìnlọ́hùn. Torí pé tí gbèsè bá ń bẹ lọ́rùn rẹ lọ́dẹ́wájú Ọlọ́run, ìwọ náà rí pé tí gbèsè bá ń bẹ lọ́rùn èèyàn, láàrin ẹ̀dá sẹ́dá, ara rẹ ò ní balẹ̀, inú rẹ ò ní dùn. Bọ́ bá pàdé ẹni tó jẹ ní gbèsè, ẹ̀rù ó máa bà ọ́, àbí tó bá fóònù rẹ ò ní fẹ́ gbé kọ́ọ̀lù rẹ̀, ara rẹ ò ní ṣe dáadáa. Ọ̀dà ẹ̀dá ènìyàn sí ẹ̀dá ènìyàn nìyẹn. Tó o bá wá jẹ Ọlọ́run ní gbèsè ńkọ́ o, tí sì ń wò ọ́ níṣẹ́jú ìṣẹ́jú, tí ń rí ọ níṣẹ́jú ìṣẹ́jú, tí wọn náà sì mọ̀ pé bùkátà rẹ ò tí ì tán lọ́dọ̀ rẹ̀, bùkátà rẹ ò tí ì tán lọ́dọ̀ rẹ̀, ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n lọ sọ pé Ọlọ́run dákun ṣàánú mi o, Ọlọ́run dákun wàdúrà mi o. À gbèsè àwẹ̀ tó ní ọ̀sán ǹjẹ́ o ti san? Má gbàgbé o wípé ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ńgbà tí ń yanjú ọ̀rọ̀ àwẹ̀, kò tí ì yanjú rẹ̀ tán, tó sì sọ wípé wa idha salaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Falyastajibu li, èmi Ọlọ́run máa dá yín lóhùn, ṣùgbọ́n ẹ̀yin ènìyàn náà ẹ dá èmi Ọlọ́run ọba lóhùn. Nínú ibi tá a ti dá lọ́run lóhùn, ọ̀kan náà rí o, àwẹ̀ Ramadan tó jẹ gbèsè rẹ̀ Tètè dá Ọlọ́run lóhùn bẹ́ẹ̀, nítorí Ọlọ́run ti pè ọ́ wípé san padà fún mi, san gbèsè àwẹ̀ yìí tó jẹ. Bọ́ bá ti san gbèsè àwẹ̀ yìí, màá dá ọ lóhùn. Ajásí pé tó o bá tètè san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ, tó o bá wá lọ ṣàdúrà, tó o bá ládùúrà rẹ ọgbà, ìwọ náà ò tètè dá Ọlọ́run lóhùn nìyẹn o. Ìyẹn ní jẹ́ á máa sọ ní gbogbo ìgbà àti lásìkò tá a wà yìí wípé bó o bá ti gbọ́ràn fọlọ́run dáadáa, kò lè dáa fún ọ, kò lè dáa fún ọ. Bó o bá sì ṣàdúrà, àdúrà rẹ ò lè gbà o. Ó gbọ́ràn fọlọ́run dáadáa, ó sì ṣètò Ọlọ́run, tọ́lọ́run náà ó fi ṣe tiẹ̀ náà, nítorí pé fadhkuruni adhkurukum, ẹ rántí èmi Ọlọ́run dáadáa, màá rántí yín. Gbogbo ẹni bá sì jẹ́ gbèsè àwẹ̀ tí bá ń san, ó rántí Ọlọ́run ni, ó fi Ọlọ́run sẹ́mi ni, ó ń pe Ọlọ́run, ó rántí Ọlọ́run ni, ó fi Ọlọ́run sẹ́mi ni. Gbogbo ẹni bá sì ti fi Ọlọ́run sẹ́mi, tó rántí Ọlọ́run lérí gbogbo ohun tó dé fún, àìjẹ́rú ẹni bẹ́ẹ̀ kó tètè jára mọ́ láti tètè san. Ọ̀dà ìbéèrè, ẹnìkan wá dín àwẹ̀ mẹ́fà, àwẹ̀ mẹ́fà ló dín, ṣùgbọ́n ní ọdún yìí ó wá rí wípé àwẹ̀ venef lágbà, àwẹ̀ venef lágbà lọ́dún yìí tá a fi ṣọdún ní ọjọ́ jimá, kọ́lọ̀ ń dákun kó gbà ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwẹ̀ mẹ́fà ló wá dín nínú oṣù náà. Ó wá sọ nísìsiyìí pé ọ̀dà tóun bá gba mẹ́fà yìí sórí èyí tóun ti gbà, àwẹ̀ tó wọ́n máa jẹ́ 30. Ṣé kò ti wá yapa òǹkà tí wọ́n ní ká gbà yìí? Tó bá jẹ́ bẹ́ẹ̀, márùn lòun ó gbà o. Tóun bá gba márùn tí bá ń kún èyí tóun ti gbà, yóò máa jẹ́ venef. Àwọn àfáàní rárá o, mẹ́fà tó dín yẹn òun ní ó gbà. Àwẹ̀ jẹ́ venef o, àwẹ̀ jẹ́ 30 o, èèyàn ò sí nínú ìṣirò òǹkà fún. Allahumma, àyàfi tó bá já sí pé ní nígbà tí ó fẹ́ dín àwẹ̀, ọwọ́ parí gẹ̀rẹ́gẹ́rẹ́ rẹ̀ lọ́hùn lọ́lọ́ dín àwẹ̀ náà sí tó fi dín méjì ńbẹ̀ tí wọ́n fi tá a fi lọ sọ pé àti róṣù o, tá a fi lọ sí ìdì, ajá sí pé méjì tó dín yẹn òun náà ní ọ̀sán. Àmọ́ ní ìbẹ̀rẹ̀ àwẹ̀, ó wá dín àwẹ̀ mẹ́jọ. Ńgbà táwẹ̀ wá parí, ó ní lọ́dún yìí àwẹ̀ venef ni wọ́n gbà, mẹ́jọ yẹn òun ó yọ ẹyọ kan kó, ọ̀wọ́ wá san méje. Ṣẹ̀rín àfọwọ́sí o, òfin ọlọ́wọ́n àfọwọ́sí o. Iye tó dín, iye ẹ̀ náà ní kó san. Ọlọ́wọ́n ọba aláàánú yóò ṣàlékún mímọ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa o, yóò ṣàlékún àgbọ́yé fẹ́nìkọ̀ọ̀kan wa o, yóò ṣàlékún àtìlẹ́yìn àti àránṣe rẹ̀ yóò mú bá ẹnìkọ̀ọ̀kan wa o. Ọ̀pọ̀lọpọ̀ Ramadan Ọlọ́run ó jẹ́ àṣẹ lókè ìyẹ̀pẹ̀ láyé. Èyí tá a ṣe lọ́dún yìí, a ti ṣe tọdún yìí ná. Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa, kó gbàrún wa, kó gbàwẹ̀ wa, kó gba náfìlà wa, kó gba sàrà wa, kó gba anṣámú wa, kó gba tàhájúdù wa. Gbogbo èyí tá a rí ṣe níjọsìn ń bẹ, kọ́lọ́run dákun kó gbà lọ́wọ́ wa. Gbogbo èyí tó wá kù díẹ̀ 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 tí ò bára wọn, tí ò báláǹsì, tá a tọwọ́ bọ̀, tá a ṣe, tá a dé díẹ̀ láàrin oṣù náà tó sì lè kó bá ṣẹ́, Ọlọ́run ọba o, wọ́n ṣe àṣàforíjì kó ṣamọ̀nà gbogbo wa o, kọ́kọ́ wa mọ̀ ṣe ń bẹ̀ o, káwa náà sì gbìyànjú láti yí wà padà lórí ẹ̀, láti yí ṣe sí padà lórí ẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wàhálà nínú oṣù Rọmọdọ́nì, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lẹ́yìn oṣù náà Ọlọ́run bá ní wọ̀ wá. Gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n ṣe wàhálà nínú oṣù yìí, ẹ̀yìn àwẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run bá ní wọ̀ wọ́n. Gbogbo ẹ̀yin jàmá tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run lẹ́yìn mùsùlùmí dáadáa, tí wọ́n náà rí pé Ramadan ọdún yìí ó ṣe wàhálà púpọ̀ níbi náfìlà, níbi Quran, níbi tafsir, níbi tìláwà, níbi àdúà, níbi ìdárúkọ Ọlọ́run, níbi náfìlà lóru, níbi náfìlà lọ́sàn-án, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run ó wọ̀ gbogbo wa. Gbogbo ohun tá a wá tọrọ nínú oṣù náà yányán látòkè délẹ̀, Ọlọ́run ọba ọba àlékè ọlá yóò gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo owó tá a tún wá ná ń bẹ̀, tá a fi ṣe sàrà, tá a fi fáwọn èèyàn lóúnjẹ, tá a fi di ẹrù àwẹ̀ sọ́tún, tá a di ẹrù àwẹ̀ sósì, tá a fi ń so oúnjẹ táwọn mùsùlùmí ń jẹ, àtàwọn tí ń sè é, àtàwọn tí ń gbówó rẹ̀ kalẹ̀, Ọlọ́run ọba o, ẹ̀yin oṣù Ramadan yìí Ọlọ́run yóò dùn fẹ́nì kọ̀ọ̀kan yín. Agbábẹ́ náà ṣàdúà fún gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe níparí àwẹ̀ yìí náà, Gbogbo àwọn àfáà tí ń wá sílé Sunna TV ń bì, wọ́n tún di owó ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún di ẹrù lẹ́rù tó tó ẹrù pé ẹ máa gbà, ẹ máa fi gbáwẹ̀. Ọlọ́run ò ní jẹ́ tán lọ́wọ́ yín láéláé. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tiwa náà tá a dá sí tọlọ́run láyè tá a wà, tá a dá sí tọlọ́run bẹ́ẹ̀, fún jíjẹ, fún mímu, fún sísè, fún rírà, ọba tó ní owó yóò ṣàlékún ọlá fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọba tó ní àánú yóò ṣàlékún àánú fẹ́nìkọ̀ọ̀kan wa. Á wà bá a níbi tó lérè, á jèrè gbogbo wàhálà yìí láyé, á jèrè rẹ̀ ní sàárè, á jèrè rẹ̀ lálùkìyàmà. Gbogbo ń tọ́ wa gbọ́ ní wáàsí nínú Ramadan ọdún yìí, wọn náà rí pé ó gbọ́ wáàsí dáadáa, ó sì rí pé wáàsí ó yí ara rẹ̀ padà. Ó ń gbọ́ tàṣùbà, ó ń gbọ́ tàárọ̀, ó ń gbọ́ tọ̀sán, ó ń gbọ́ talẹ́, kọ́dà ó tún ń gbọ́ tààrin òru gan-an. Jẹ́ ó lápa dáadáa. Ìrẹ́ ọmọ ìyá mi, jẹ́ ó lápa dáadáa lára rẹ̀. Ìwọ náà yí padà, yí padà, kó o san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ yìí lẹ́sẹ̀kẹsẹ̀, kó fi lè jẹ́ àpẹẹrẹ pé o ti yí padà. Lẹ́yìn Ramadan, oore wa ó lè kún ọ, àlàáfíà ó lè kún ọ, á wá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọlọ́run má padà lẹ́yìn wa, má dá wa dúró o, má fi wálẹ̀ o. Àránṣẹ́ Ọlọ́run, àánú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má dààmú wọn, má yẹ̀yẹ́ wọn o. Bá ní kún wọn lọ́wọ́, bá ní gbélé iṣẹ́ náà ga jù báyìí lọ. Gbogbo ìgbìyànjú wọn nínú ààyè yìí nílé iṣẹ́ náà, Ọlọ́run ọba dákun jẹ́ ó tún dìde sókè jù báyìí lọ. Kọ́mọ́ pẹ́ kọ́mọ́ jìnnà kí ààyè tá a wà yìí kó di ààyè ńlá. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n kọ́ bá ní ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.